Ẹ̀yin àgbàlẹ̀ máa ń pòwe pé tọmọdé bá ń gégi nígbó, àgbàlagbà ló mọbi tó máa ń wó sí. Mi fẹ́ rojọ́ jù lórí matter yìí, mo kàn fẹ́ congratulate Muyideen Ọ̀lẹ́tẹ̀ Láfà ni. Muyideen Ọ̀lẹ́tẹ̀ Láfà, congratulation. Mo gbọ́ pé wọ́n náà ṣẹ̀ sí mansion. Ẹ́ ó ga, Ọlọ́run ṣàánú wa o, wàá gbé bẹ̀ pẹ́ o. Ó kọ̀ wá jẹ́ pé wọ́n ní DPOS ló wà, pé wọ́n ṣí POS ní ńlá fún ẹ. Kódà POS yẹn gan máa fẹ́ tó bí 51 tó wà ń bẹ̀. Oríṣiríṣi ni, kò sówó téèyàn wá débẹ̀ téèyàn gbà. Muyideen, ìjọ torí Ọlọ́run, mo ní db 12 million o. Àgbàlá Gabriel ò mọ̀ ṣe. Àgbàlá Gabriel máa kọ́lé kéékèèké fáwọn èèyàn káàkiri. Àgbàlá Gabriel, ṣọ́ra ẹ̀, wọ́n máa kọ́lé kéékèèké fáwọn èèyàn. Irú mansion tó ṣe ẹ̀kọ́ fún Muyideen yẹn, ìyẹn ló wà òkè. Ó yẹ kí n bú Àgbàlá Gabriel, but mi ní bú. Báwo ló ṣe máa kọ́lé kéékèèké fáwọn èèyàn? Èmi gan ò lè gbárùlé tó kọ́ yẹn náà, bọ́dọ̀ bá fún mi, màá má worry, yàrá kọ́ fi lọ̀ mí ná. Congratulations jàre, ọmọ dáadáa lọ́lẹ́tẹ̀ láfa. Ẹ̀yin lovers Muyideen ní Bódìjà, Muyideen lọ́lẹ́tẹ̀ láfa, mo kí yẹn kúṣẹ́ o, ẹ kúṣẹ́. Ẹ̀yin lovers Muyideen Bódìjà, Ọlọ́run àsanrú ẹ̀san tẹ́ ṣe fún yẹn, Ọlọ́run àsan fẹ́yìn náà o. Kì í ṣẹ̀yin fans mi ni mò ń sọ o, kì í ṣẹ̀yin lovers Àgbàlá Gabriel ni mò ń sọ o. Àwọn lovers Muyideen Bódìjà, orí tán ṣe fún, Ọlọ́run ṣe fọmọ tiwọn náà, torí mo rí pé wọ́n like ẹ̀ gidi gan. Inú àáfàá Súlè táwọn wòlíì àgbà fíìmù tán ṣe yẹn ni mo ti rí awo jígínní, but inside life mo padà wá rí àáfàá jígínní. Ó dàbẹ̀, ó dàbẹ̀ wọ́n akí àwọn náà wọ́n sí. Wo ọmọ ìyá mi, ẹ fẹ́ gbé tọrọ, ẹ fẹ́ gbé tọrọ, má yẹ kán bẹ́ẹ̀ fi lu olóore ẹ̀ pa. Wọ́n fẹ́ cut opportunity tó ní ni o. Ìwọ ìyàwó lé, má káwọn family ẹ lọ́nà ọkọ̀ ẹ nínú ilé o. Wọ́n fẹ́ kẹ̀yìn ẹ sólóore ni o. Ọwọ́ tó ń fún ẹ lóúnjẹ jẹ, má jẹ́ kán bẹ́ẹ̀ tì ká bojú ẹ̀ láéláé. Wọ́n fẹ́ kó lose opportunity ní, ọmọ ìyá mi. Mi fẹ́ kí program yìí gùn jù, torí mo sì máa wish bàbá wa Àjàní Bello rest in peace. Má yẹ kán bẹ́ẹ̀ gbá láàánú ẹ létí sẹ́ ó lọ fàṣẹ. Mo ní ó lọ fàṣẹ. Èmi tí mo ra ń ṣe bí ọmọgọ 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 fáwọn tèmi tí yẹ pé ajá ní public àti lọ parí ẹ̀ ní silent ọ̀ tèmi yé mi. Má yẹ kán bẹ́ẹ̀ gbá láàánú ẹ létí. Normal normal wa àtàláàánú ẹ lè sáré jọ change ẹ̀ fúnra yín bọ̀, jẹ́ kó mọ lọ́dọ̀ ẹ̀yin méjèèjì nìkan. Má jẹ́ káwọn bẹ́ẹ̀ dá sí i. Àwọn tó fẹ́ bẹ́ẹ̀ dá sí yẹn ò like ẹ̀. Àwọn tó fẹ́ bẹ́ẹ̀ dá sí yẹn rí ẹ nínú condition yẹn tẹ́lẹ̀, wọn ò gbé ẹ̀. Bí mo ṣe wà yìí, Christian ló ràn mí lọ́wọ́ ẹ́ torí àwọn kan sọ pé àwa èrò Saheed tí àwọn pásítọ̀ kọ̀ọ̀kan bá kàn ṣe bí wèrè ni mo máa ń tu sí wọn lára bọ̀ kí nǹkan déédéé bèsì lórí religion láti máa báyàn jà. Ọ̀rọ̀ religion kan ló wà nílẹ̀, ọ̀rọ̀ humanity first ni. Ẹ má wo gbà tí bàbá wa Muyideen Ajani Bello kú, bàbá wa ní wọ́n ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ kó sì dànù, ẹ kó sì, ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ̀sìn, kò sí kankan tó kàn wá pẹ̀lẹ́sìn Yorùbá lẹ́sìn bí. Bàbá Muyideen Ajani Bello is our father. Ẹ gbogbo ala feel pé wọ́n lọ, kò sẹ́ni tó máa gbàdúrà kó ògo kan ló lọ yẹn, ògo kan ni wọ́n, ẹ gbàgbé. Ẹlòmíín wà, bàbá ẹ̀ ò lè jẹ kọ̀ọ̀kan tán. Ẹ wà àtìgbà tí bàbá Muyideen Ajani Bello ti ń bá ìjọba Nàìjíríà fà á, wọn ò dẹ̀ travel out, wọ́n dúró sílé pé irọ́sẹ̀ ẹni bá máa kó máa kú, ẹ tó bá máa kú máa kú ní sẹ́ẹ̀. Bàbá yẹn wá lọ, kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ wọn, kọ́lọ́n bá wa pa gbogbo àwọn àṣìṣe wọn rẹ́, kọ́lọ́n bá wa pa gbogbo àwọn àṣìṣe wọn rẹ́ pátápátá. Bàbá Muyideen Ajani Bello, kẹ́ ṣọ̀run rẹ́ o. Gbogbo àwọn èso tẹ́ fi sílẹ̀, wọn ò ní rí dààmú, wọn ò ní fojú sunkún wọn. Bàbá dáadáa ni wọn. Sí nǹkan tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n tó bá ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, kúrò nínú péjì mi, mi ìfẹ́ kò jù bẹ́ẹ̀ lọ. Àgbàlá Gabriel, wàá máa mọ̀ ṣe ni nínú ayé o. Sorry, ẹ máa mọ̀ ṣe ni nínú ayé, because you are one of pastor tí mo recognize. This is the time tí mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé gbogbo ẹni tó bá ti ń ṣe oore, wọ́n máa rí challenges, wọ́n máa rí ṣáà ni. Àwọn ẹni burúkú nìkan ló máa ń live life long, but wọ́n tó bá ti ń ṣe rere, ah, wọ́n á ṣẹ́ǹkì ẹ o. Upon díò bí mo ṣe máa ń tajà mi tí mo ti fowó mi ṣe nǹkan mi sílẹ̀, àwọn èèyàn máa, àwọn míì máa bú mi, wọ́n máa sọ̀rọ̀ kọ́rọ̀, wọ́n máa ṣe nǹkan tó wù wọ́n, fine, but àwọn tí wọ́n wá tiẹ̀ rí nǹkan tán fẹ́ ṣe rárá, wọ́n dẹ̀ máa gbà bítíbitì owó lọ́wọ́ wọn. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀. Second, ẹ máa wo lóye Sunday Igboho. Ó wò pé ah, tálákà ò gbọ́dọ̀ jẹ̀yà yìí. Tálákà náà ló túbù. Àwọn tán jẹ́ ti jẹ́ èèyàn tán ti ṣoríire, wọ́n dúró tì í pé ah, ojú òní tiẹ̀ má nìyí, ẹ ká help àwọn tálákà. Mo sọ fún yín pé tálákà, Ọlọ́run ò ṣe help. Tálákà ayé nìkan ló ṣe é gbà lẹ̀. Ẹ gbà bẹ́ẹ̀, mo sọ fún yín, bá ti já yín, mo já yín tán. Wọ́n rí challenges àbí wọ́n rí challenges? Ẹ ṣé ká máa ka àwọn èèyàn dáadáa bẹ́ẹ̀ lọ? Ẹ máa wọ àwọn daddy wa Oyèdépò, wọn ní problem náà.
Gbọ́dọ̀ pé wọn ò rí tí tálákà kankan rò, kò jẹ́ kán ní problem. Wọ́n ra private jet, wọ́n ṣayé wọn. Daddy wa Olúrìdìm, Pastor Adébóyè iye, wọn ò ní problem náà. Bọ̀wọ́ tó bá ti gbéra ẹ̀ sípò táwọn ẹgbẹ́ ẹ wà, tó lọ ń wá tálákà kan tí ò sọnù kiri, wọn á bójú ìyá ẹ jẹ́, wọn á bójú ẹ jẹ́. Àwọn tálákà yẹn náà ló máa bójú ẹ jẹ́. Ìgbà yẹn náà máa rí pé òun jalè, ìgbà yẹn náà máa rí pé scammer yẹn, ìgbà yẹn náà máa rí wọ́n ṣàmà rọ́rọ̀ sọ sí ẹ nítorí pé ó jẹ́ ni dáadáa. Bọ̀wọ́ tó o bá ti jẹ́ èèyàn dáadáa, tó jẹ́ pé èèyàn burúkú ni ẹ, wọn ò ní ní complain ẹ̀ lá. Ẹ lọ notice kìíní yẹn nínú ayé. Gbogbo àwọn tó ń gba offering tó fi ń ra private jet, wọn ajé, wọn ní problem dọ́là. Bọ̀ ṣe eléyìí tó kọ̀ wò pé, ah, òun fẹ́ jọmọ dáadáa láwùjọ, jẹ́ kó máa gba offering general, normal normal, all over the world ló ń pay offering fún àwọn popular pastor. Normal normal, all over the world ní the same nǹkan táwọn all over the world náà ṣe fún Àgbàlá Gabriel, tó wá ń fowó tiẹ̀ ra block forí olórí, tó ń fowó tiẹ̀. Síbẹ̀síbẹ̀ wọ́n sì rí as a scammer. Wọ́n rí àwọn tí wọ́n fowó ra private jet as a scammer. Ṣe ni pé dé wà lára àwọn ọmọ Yorùbá kankan, ìdè ìdè gidi. Ẹlòmíì nínú àwọn tó ń support Muyideen Bódìjà yẹn, ẹlòmíì ní ìdìrà padà gidi torí kò wà normal. Negative jọ positive lójú ẹ̀, positive jọ negative lójú ẹ̀. Ṣẹ́ni yẹn wá wà normal ni? Ẹ dábì, ẹ dáhùn question tí mo sọ yẹn. Àgbàlá Gabriel lẹ́ ń rí as a criminal. Ẹ̀yin tí ẹ wá gbé Muyideen lọ báyìí sìn, ẹ̀yin lẹ̀ kí ń ṣe criminal. Ẹ̀yin lẹ́ tí wọ́n ti ṣe mansion fún, wọ́n ti kọ́ ọ́fíìsì bíi 100 fún, wọ́n ti ṣe oríṣiríṣi fún. Ó wá appreciate lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ nígbà tó wá sí public àti ẹ̀tún gbọ́ voice òun àti Tani Ọlọ́run. Ó really appreciate gan gidi ni. Ẹ́ ojú ẹ̀ á bó, jẹ́ kán bẹ bá láàánú ẹja, jẹ́ kán bẹ tẹ̀ka bójú aláàánú ẹ̀, ojú ẹ̀ á bó. Òye ẹ, daddy ẹ tó ń fún ẹ lówó oúnjẹ lójoojúmọ́, ó wá torí ẹ sá kúrò nílé torí pé wọ́n bá ẹ wí, ojú ẹ̀ á bó. Mummy ẹ bá ẹ sọ̀rọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, kó ṣe díẹ̀díẹ̀, ó wá bínú sí mummy ẹ, ó gbé wọn ṣépè, ó sá kúrò nílé, ó kẹ̀yìn sí wọn, ò gbé call wọn mọ́, ojú ẹ̀ á bó. Múra sí ẹ. Ọkọ lé ẹni kó má rìnrìn kùnrin, ó wá sọ pọ́kọ yẹn kò dáa, complain yẹn ti pọ̀ jù, máṣu mátọ̀, ojú ẹ̀ á bó. Má fọ́, kò sí wèrè, àjọ wà nínú street náà ni, ṣe bó fẹ́ rìn ni, ojú abo. Muyideen Bódìjà, advice tí máa sọ f'Àgbàlá Gabriel ni pé, ṣé o mọ̀ pé ẹnu ti kúrò lẹ́nu lára ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ìbrọ́dà mi, má gba wèrè mẹ́gbọ̀n mọ́ o, má jẹ́ kán bẹ́ẹ̀ gbé wá o, another setup ni o. Nǹkan tó bá pa yín pọ̀ jó end o. Gbogbo àwọn tó dáwó ti sọ pé kẹ fún ilé, kẹ fún ilé lẹ́lò, kẹ fẹ́ lòmíì nílé o. Ẹ má gbọ́ tàwọn ẹnu àwọn noise maker o. Noise maker ni wọ́n o. Wọ́n rí kankan ṣe fún Muyideen látìgbà tó ti ṣorí burúkú lọ o. Muyideen Bódìjà, Muyideen ọ̀lẹ́tẹ̀ láfà, ojú ìyá ẹ̀ á bó.